Living Jesus. I am Pastor Temitope Solomon Kashimawo from Christ Resurrection Church, Kukumada, Ibadan. I have God's word for us at this hour. When we look at the state of the world entirely, Africa, South America, and the rest of it, we will see that there are various types of wind that is blowing. The economy of our nation, of the nations of the world, is melting down, and terrible things are happening. This is a clear fulfillment of the prophecy of God in the book of Matthew 24. This is end time. And beloveds, I will not deceive you. Things will continue to happen. All these things will continue to happen. And this is the hour whereby we need to move closer to God than ever. Beloved, you cannot just decide to live your life without Christ. You need the Lord Jesus Christ at this crucial time, at this crucial hour. Because without him, there is no peace. Without him, you will continue to experience all these torments of the devil. And I want to tell you, there is no solution that devil can give you that is permanent. His solution is not eternal. It is only God's solution that is permanent. Beloved, December, the Lord spoke to me clearly. The Lord said to me that bush is going to burn. There will be flames. In other words, and he said, just like in the book of Exodus chapter 3 verse 2, the bush was burning. There is flame in the bush, but yet the bush wasn't consumed. Beloved, I will not lie you. Things will continue to happen, especially in our nation, Nigeria. It will continue to happen. But however, those that move closer to God, they will not be consumed by this wind. Beloved, I want to tell you, this wind that is blowing is consuming people. It's consuming the economy of people. It's consuming people's job. There are many people out there that are no without a job. But God has sent me to you at this hour. He said, I should tell you, He will come and rescue you. And there will be a pleasant surprise by the hand of God that shall be delivered to you in the name of Jesus. I want to speak to you people in the diaspora at this hour. The Lord has put it in my heart to pray with you. Maybe you have court case and you have issues like that. You can call. The Lord said I should pray with you. But please, if while watching this broadcast, your faith is not aligning with me, you don't need to call. But if your faith is aligning with me, call and then be ready to pray, because what I will put you into is we are going to be praying together. It's not just I will tell you to go and do something or pay something. We have to pray together, and you will see that that court case will be over in the name of Jesus. Mo kí yín gbogbo ènìyàn ní àkókò yìí tí ẹ̀ ń gbọ́ mi. Ẹ rí wípé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀. Bí ó dẹ̀ ṣe máa ṣẹlẹ̀ káàkiri nìyẹn. Olúwa dẹ̀ rán mi níṣẹ́ ní àkókò yìí sí gbogbo ènìyàn. Ìgbẹ́ ń jó, ẹ rí i pé iná wà nínú ìgbẹ́ ṣùgbọ́n ìgbẹ́ ò run. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Afẹ́fẹ́ tó ń fẹ́ nísìn, ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́ àwọn ènìyàn ló ń run lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ ní àkókò yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìgbẹ́ tiẹ̀ kò ní run. Àwọn ọmọ rẹ, ìjì tó ń jà yìí kò ní gbé wọn lọ. Ṣùgbọ́n Olúwa bá mi sọ̀rọ̀ lákòókò yìí wípé kí n sọ fún gbogbo ènìyàn, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní òkè òkun àti káàkiri, bóyá ní Uganda ní Rwanda ní níbikíbi tí ẹ bá wà, tí ẹ ní àwọn bí ètò bíi kóòtù níwájú yín, ìdájọ́ lóríṣiríṣi bẹ́yẹn tí ó wà níwájú yín. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì Jeremiah 50:34, olùdáǹdè wa wà, alágbára ní orúkọ rẹ̀, Ọlọ́run àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. He is going to plead your case, yóò gba ìjà yín jà. So Olúwa fi sí mi lẹ́mìí pé kí n gbàdúrà pẹ̀lú yín, ṣùgbọ́n ìwọ tó bá ń wo fọ́nrán yìí tí gbàgbọ́ ò bá rọ̀ mọ́ mi, má pè o. Ìwọ tí gbàgbọ́ ẹ̀ rọ̀ mọ́ mi tó dẹ̀ ṣetán láti gbọ́ ìtọ́ni, tó dẹ̀ ṣetán láti gbàdúrà, a ó jọ gbàdúrà ni, kò ń ṣe pé a fẹ́ gbé ẹbọ sóríta, a fẹ́ jọ gbàdúrà ni. Wà á dẹ̀ rí wípé ìdájọ́ yẹn, ohun tó mọwọ́ tó mẹsẹ̀ tí wọ́n dì mọ́ ẹ lọ́rùn, ohun tó mọwọ́ tó mẹsẹ̀ tí wọ́n dì mọ́ ọmọ ẹ lọ́rùn, wà á rí wípé lórí ìdájọ́ yẹn ọmọ yẹn á gba ìdáláre, kò dẹ̀ ní lọ sí ẹ̀wọ̀n yẹn. A ti rí ẹni tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún, tí Ọlọ́run lò wá fún nínú iṣẹ́ ìránṣẹ́ wa nínú ìjọ Àjíǹde Kristi, tí Ọlọ́run gbà lóko ẹ̀wọ̀n.
Ọlọ́run tún sọ fún mi lẹ́ẹ̀kan sí wípé òun fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí nínú ayé àwọn èèyàn. Ìwọ tó bá ń gbọ́ fọ́nrán yìí, àbí tó ní ẹnìkan tó ní ètò ọ̀rọ̀ àwọn nǹkan báyìí níwájú ẹ̀, tí ó jẹ́ pé wọ́n wé nǹkan kan mọ́ àkóbá oríṣiríṣi tó dẹ̀ dàbí bá pé wọ́n fẹ́ rán ọ lọ lẹ́wọ̀n, pé ẹ̀wọ̀n wà níwájú ẹ̀, jẹ́ kó pé kó dẹ̀ ṣetán láti gbàdúrà, kó ṣetán láti gbọ́ ìtọ́ni. Ẹjọ́ yẹn Olúwa lóun máa yí ìdànù. Èyí ni ọ̀rọ̀ tí Ọlọ́run rán mi ní àkókò yìí. God bless you all. Olúwa kó bùkún fún yín, ayọ̀ ní tiyín ní orúkọ Jésù.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.